Tún ti ṣẹlẹ̀ o. Bàbá wa Jídé Kòsọ́kọ́, ìyẹn àgbà òṣèré wa, ó mà tún ti wọ̀ báyìí o látàrí ohun tó sọ nípa bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ààrẹ wa lórílẹ̀‐èdè yìí. Tó ṣe ti gbọ́ ohun tí àwọn àna Bàbá Ìjẹ̀ṣà tí wọ́n ṣe fún un nígbà tó tẹ̀lé ìyàwó rẹ̀ lọ sí ìlú wọn ní àná òde yìí? Tó ó wá ti ṣẹlẹ̀ báyìí o. Kúnlé Afọláyan fúnra rẹ̀, òun náà ti bọ́ síta báyìí láti yànnàná fún àwọn èèyàn nípa ọ̀rọ̀ owó bílíọ̀nù 5 eléyìí táwọn èèyàn ń gbépò yẹnu tí wọ́n ní ó yá ní báńkì. Tó ojú àwọn aṣebi ti hàn síta báyìí. Ẹ wá gbọ́ ohun tí àwọn ìjọba ń sọ látàrí ti àwọn báńdíìtì mẹ́jọ èyí tí wọ́n kó kúrò nínú igbó náà. Ẹ jẹ́ kí n sáré yànnàná àwọn nǹkan kan fún yín nínú eré kan tí Mide Martins tó tún ṣẹ̀ṣẹ̀ gbé jáde tó porúkọ rẹ̀ ní Ìyá. Ẹ wá rọra bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan láti jẹ̀gbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ bí ti máa mú wá fún yín bó ṣe ń gbóná fẹlifẹli àti bó ṣe ń lọ nígboro ayé. Tó eré tí Mide Martins tó ṣẹ̀ gbé jáde tó porúkọ ẹ̀ ní Ìyá, òun náà ni ó mà tún lọ rántó lórí ayélujára báyìí. Ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀ nítorí wípé eré náà, eré tó kọ́ni lọ́gbọ́n lọ́pọ̀lọpọ̀ ni. Ó ṣẹlẹ̀ wípé Mide Martins ó ní ọmọ mẹ́ta, ṣùgbọ́n tó jẹ́ wípé bàbá wọn ó ti kọ̀ wọ́n sílẹ̀ láti ìgbà tí wọ́n wà ní kékeré. Mide òun sì ni ìyá àwọn ọmọ yìí, òun ló ṣìkẹ́ wọn títí tí wọ́n fi di ẹni tó tójú bọ́ tí wọ́n dé ààyè ara tiwọn náà. Ṣùgbọ́n lọ́nà kan àbó mìíràn, àwọn ọmọ náà wọ́n rí wípé kò sí nǹkan tó ṣe bàbá àwọn, kódà kò sí wípé bàbá àwọn kú àbí bóyá ó sọnù, níṣe ló wà láàyè. Léyìí tó sì já sí wípé níṣe ni wọ́n máa ń yọ́ lọ síbẹ̀, ní èyí tí ó sì wá jẹ́ wípé lọ́nà kan tàbó mìíràn Mide Martins ó padà wá ìdí, ó sì wá kùnkùndùn, ó wá fín ìdí kókò léyìí tí ó sì rí i. Látàrí èyí ló bẹ̀rẹ̀ sí ní sunkún, tó ń ṣépè, tó ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ sí àwọn ọmọ yìí. Ẹ gbọ́, kí ni ẹ̀yin náà rí sí i lábala àríwísí? Kódà eré tá a wá ń sọ yìí, ó ti gbé apá kejì rẹ̀ jáde lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bẹ́yìn náà bá kán lu ìkànnì Mide Martins TV, ẹ̀yin náà ẹ ó máa rí i níbẹ̀, nítorí wípé àwọn eré tó kọ́ni ní ẹ̀kọ́ lọ́pọ̀lọpọ̀ òun náà ní eré náà. Ohun tẹ́ ẹ bá rí sí i, ẹ bá wa fi sí abala àríwísí, ìyẹn comment section. Tó níṣe ni àwọn bandits mẹ́jọ tí wọ́n kó nígbà tí wọ́n lọ ṣe ìràpadà àwọn tí àwọn bandits ọ̀hún jí kó, ìyẹn àwọn ọmọ iléèwé àti olùkọ́ wọn ní ìjọba ìbílẹ̀ Oríire, ìyẹn ní Ahoro Ẹ̀sìẹ̀lẹ̀ àti agbègbè rẹ̀, níbi tí wọ́n ti kó wọn ọ̀hún. Ṣé ẹ mọ̀ pé nígbà tí wọ́n lọ gbà wọ́n padà kalẹ̀, níṣe ni ìjà ńlá ó bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọọṣẹ́ ológun àti àwọn bandits ọ̀hún, léyìí tó jẹ́ pé wọ́n sì fi ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn bandits ọ̀hún ṣòfò sínú igbó. Ṣùgbọ́n níṣe ni wọ́n mú àwọn mẹ́jọ kan láàyè tí ó jẹ́ pé wọ́n rí wọn kó ní ààyè tó jẹ́ pé wọ́n fẹ́ yẹ kí wọ́n fi ojú hàn ìjọba, kí wọ́n sì jìyà eléyìí ẹ̀ṣẹ̀ tí wọ́n ti ṣẹ̀. Tó bí wọ́n ti wá kó wọn dé ọ̀hún, ò kàn kó wọn dà sílẹ̀ lásán, níṣe ni wọ́n kó wọn lọ sílé ìwòsàn láti fún wọn ní ìtọ́jú tó péye, nítorí pé ìbọn ti bá ọ̀pọ̀lọpọ̀ wọn, láti fún wọn ní ìtọ́jú tó péye tó léyìí tí ó mú kí wọ́n lè sọ̀rọ̀ jáde láti fi àṣírí ibi tí àwọn yòókù àti bí wọ́n ti máa ń ṣe kí wọ́n lè fi hàn kó tó di pé wọ́n á ṣe ìdájọ́ wọn pátápátá. Tó bẹ́ẹ̀ bá sì gbàgbé ẹ, níṣe ni iṣẹ́ mọ̀ pé òfin Nàìjíríà náà sọ pé ẹni ó bá pààyàn, wọ́n pa òun náà ni. Tó ọ̀rọ̀ yìí, òun náà làwọn èèyàn wá ń gbépò yẹnu lórí ayélujára, torí wípé olùkọ́ ìṣirò èyí tí wọ́n pa òun náà, tọ̀ ẹ̀mí ṣáà ni ó gbé sọ́rùn, léyìí tí àwọn èèyàn sì ti ń pariwo pé wọn ò gbọ́dọ̀ dá àwọn wọ̀nyí sílẹ̀ o, débi pé wọ́n wàá sọ pé kí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ ológun àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé àwọn ò gbọ́dọ̀ gbọ́ ohun tó jọ mọ́ bẹ́ẹ̀. Tó ṣùgbọ́n wá ṣe ni láàánú pé láàrin àwọn mẹ́jẹ̀ẹ̀jọ yìí, àwọn mẹ́rin wọ́n ti jọ́lọ́run nípè nínú wọn. Àlùmútù ó ti wà rí wọn, ó sì ti mú àwọn mẹ́rin lọ nínú wọn. Tó lẹ́yìn èyí tó já sí wípé àwọn mẹ́rin òun ni ó kù nínú wọn. Ṣé wàá ráwọn mẹ́ta tẹ̀ ń wò ní ojú fọ́nrán yìí? Òun náà ni orúkọ wọn, màá máa dá orúkọ wọn fún yín Tó kí ẹ̀yin náà kẹ́ ẹ lè mọ̀ wọ́n, kẹ́ sì dá ojú wọn mọ̀. Ẹni àkọ́kọ́ tẹ̀ ń wò, òun náà ni Abdulrasaq Umar, tí ẹnì kejì ń jẹ́ Yunusa Musa, àti ẹnì kẹta wọn Shamsu Adam Sani. Òun náà ni orúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣé ẹ ti wá rí ojú àwọn aṣebi báyìí? Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn sì ń gbèpò yẹn lórí ayélujára pé àwọn fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ sí àwọn wọ̀nyí ní gbẹ̀yìngbẹ̀yìn, kì í ṣe wípé kí wọ́n wá dá wọn sílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti máa ń ṣe ní òkè ọya tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwa mọ̀ ohun tí àwọn ìjọba ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí wọn báyìí. Ohun tó sì ń ṣẹlẹ̀ sí ẹnì kẹrin lọ́wọ́ báyìí, a ò tí mọ̀. Tó bá sì ṣe ń lọ, àwa ó máa mú wá fún yín, a ó máa jẹ́ kẹ́ ẹ gbọ́ lórí ìkànnì ayélujára. Tó Kúnlé Afọláyan táwa náà mọ̀ dáadáa, tó jẹ́ ọ̀kan lára àwọn àgbà òṣèré, tó sì jẹ́ ìràwọ̀, ó mọ ohun tó ń ṣe lágbo òṣèré tí gbogbo àwọn ènìyàn sì nífẹ̀ẹ́ sí eré rẹ̀ dáadáa. Àwọn táwọn èèyàn mọ̀ sí òun náà ni kó máa ṣe àwọn eré àtijọ́ bíi àwọn eré ìgbà láíláí nì tó, òun náà ni ó máa ń ṣe é jù. Tó bí ẹnìkan ti gbé ọ̀rọ̀ kan wá sí orí ayélujára nìyẹn, ló bá ju fọ́nrán náà sórí ayélujára wípé ẹ níṣe ni Kúnlé Afọláyan ló yá bílíọ̀nù 5 ní báńkì, wípé ara rẹ̀ ló fi kọ́ abúlé ìyá fọ́nrán eléyìí tó kọ́, àti wípé ara rẹ̀ náà ló fi ṣe Aníkúlápó, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni yìí bó ti ka oríṣiríṣi ẹ̀sùn sí lẹ́sẹ̀ òun nìyí o. Ṣùgbọ́n bí ìbá wa ṣe wípé Kúnlé Afọláyan gangan fúnra rẹ̀ ó jẹ́ ẹni ìrẹ̀lẹ̀ àti ẹni tó máa ń fara balẹ̀, ṣé ẹ mọ̀ pé kìbá ti gbé ọmọkùnrin àwọn tó máa ń gbé ìròyìn òfegè lórí ayélujára táwọn olóyìnbó máa ń pè ní bloggers yìí, ṣé wọn pé kò bá ti gbé lọ sí ilé ẹjọ́? Ló wá ń ṣàlàyé fún pé bí báńkì bá lè yá òun ní irú owó yìí, tóun ní nǹkan tóun lè fi dúró tí báńkì ó fi yá òun ní adúrú owó yìí, òun ó yà tó jẹ́ pé òun ó sì fi ṣe àánú fún àwọn tí ó tọ́ sí. Léléyìí tí ó wá ń gbé ìròyìn òfegè, ó ní ìròyìn òfegè pátápátá ni ó, wípé ẹ kò tiẹ̀ sí ibi tí òun ti fẹ́ rí àdúrú owó báyìí, àti pé níbo lòun ti fẹ́ rí ohun tóun ó fi dúró tí báńkì ó fi yá òun ní odidi mílíọ̀nù 5 àti odidi bílíọ̀nù 5. Àti wípé eré Aníkúlápó tó ń sọ yìí, ó ní kì í ṣe òun nìkan ni òun gbé eré náà jáde, pé àjọṣepọ̀ gbogbo àwọn táwọn wà ń bẹ̀ ni, kí wá ṣe pé òun nìkan ni òun gbé eré náà jáde, tó tún wá kà á mọ́ ara nǹkan tí òun fi bílíọ̀nù 5 ọ̀hún ṣe. Bí Kúnlé Afọláyan bó ṣe jáde síta ní láti yànnàná àwọn ẹ̀sùn àti àwọn ìròyìn òfegè tí ọmọkùnrin náà ń gbé pòyẹnu tàbí tó ń gbé kiri lórí ayélujára nípa rẹ̀. Tó ó ti wá ṣẹlẹ̀ báyìí bí Bàbá Ìjẹ̀ṣà bí ó ti dé ìlú ìyàwó rẹ̀ láti lọ́ọ́ bá ṣe òkú ọ̀kan lára àwọn àna rẹ̀ yìí. Tó nígbà tó débẹ̀, àwọn ènìyàn sùrùbó, bẹ́ẹ̀ náà sì ń gbóṣùbà káre fún un, tí ìyàwó rẹ̀ náà sì dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gbágbáágbá, tó jẹ́ pé kò tiẹ̀ fi sílẹ̀ nígbà kankan. Bẹ́ẹ̀ la ṣe rí táwọn èèyàn sì ń kan sára sí i. Níṣe ni àwọn àna rẹ̀ yìí, ìyẹn àwọn ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ àtàbúrò àti gbogbo mọ̀lẹ́bí pátápátá, ni wọ́n fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni wọ́n fi kí káàbọ̀, tóun náà wá tẹnu bàdúrà, tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe ní mẹ́sàn-án mẹ́wàá fún gbogbo wọn wípé wọ́n tẹ́wọ́ gba òun gẹ́gẹ́ bí òun ti rí. Tó eléyìí òun wá ní kékeré ibẹ̀ bẹ́ẹ̀ bá wá dábàlà àríwísí òun gangan, ibẹ̀ gangan ni odù wà, torí pé ibi abala àríwísí yìí, ibẹ̀ làwọn èèyàn lọ ganu sí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé ẹ sí Olùmíní gan kò tiẹ̀ lójútì ni, ó tún dúró ti Bàbá Ìjẹ̀ṣà lẹ́gbẹ̀ẹ́ bíi wípé nǹkan kan ò ṣẹlẹ̀. Ẹ gbọ́, ṣé bí nǹkan bá tiẹ̀ wá ṣẹlẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé kò wá ní gbáyé mọ́ ni? Ṣé bó ti jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀? Òun náà ni ọ̀pọ̀ àwọn mìíràn ni wọ́n tún ń sọ tí wọ́n ń gbépò yẹnu lórí ayélujára. Kódà ẹlòmíín sọ wípé bó bá ṣe irú nǹkan tí ó ṣe tó gbé lọ sẹ́wọ̀n yìí, bó bá ṣe é sí Olùmíní, gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ó ní ọmọ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, wípé àwọn ò tiẹ̀ ní bá dá sí rárá bó bá gbé ọ̀rọ̀ náà wá sí orí ayélujára. Tó ọ̀rọ̀ yìí òun náà làwọn èèyàn ń gbé pò yẹnu, wọn tún wá dákẹ́ síbẹ̀ yẹn o. Níṣe ni wọ́n tún sọ̀rọ̀ nípa ìmúra rẹ̀ wípé à òun gangan swagger tó tiẹ̀ wá ń gbé kiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ó lágbára lọ́pọ̀lọpọ̀, wípé bó bá tiẹ̀ tún ti bó bá ti múra tán ni á tún fi yẹrí etí, á tún fi kékeré, á tún ra fi sétí, á tún gbé gèlè gẹ́gẹ́ bí àwọn guys bí wọ́n ti máa ń ṣe, ìyẹn àwọn celebrity. Wọ́n ní bẹ́ẹ̀ ni ó ṣe ń múra, wípé ẹ ṣé nǹkan tó kàn lọ́rọ̀ rẹ̀ nu.
Ẹlòmíín ní ẹ bó ti yẹ kó máa múra náà nù. Ẹlòmíín sì sọ pé ṣé ohun tó kàn lọ́rọ̀ rẹ̀ láti máa ṣe òun náà ni ó ń ṣe yìí. Ọ̀rọ̀ yìí náà la rí gbọ́ táwọn èèyàn ń gbépò yẹnu lórí ayélujára tá a ní ká mú wá sétí gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Ẹgbẹ́ ohun tẹ́yin náà bá rí sí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí, ẹ bá wa fi sí abala àríwísí eléyìí táwọn olóyìnbó máa ń pè ní comment section. Tó bó ti ń lọ òun náà ni à ń sọ fún yín lágbo òṣèré yẹn. Bàbá wa Jídé Kòsọ́kọ́, sẹ́yìn náà mọ̀ wọ́n dáadáa, ẹ̀yin náà mọ̀, mo mọ̀ pé ẹ mọ̀ wọ́n bí ẹni mowó ni, nítorí wípé ọdún ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀fólóko. Tó bàbá wa Jídé Kòsọ́kọ́ tí gbogbo àwọn ènìyàn mọ̀ dáadáa, tí wọ́n jẹ́ ọ̀kan lára àwọn àgbà òṣèré àti igi lẹ́yìn ọgbà ẹgbẹ́ Nollywood àti ti òṣèré orí ìtàgé ti ilẹ̀ Yorùbá. Wọ́n jẹ́ ẹni pàtàkì láwùjọ àti ògúnná gbòǹgbò. Ṣùgbọ́n tọ̀ látàrí ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n sọ sórí ayélujára nípa bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ààrẹ wa lórílẹ̀‐èdè yìí, ní pé bí wọ́n bá lè fún láàyè kó lè ṣe ohun kan tí ó ní lọ́kàn láti ṣe, wípé wọn ò lè kàn fi ọdún 4 èyí tó ti lò yìí kí wọ́n fi ṣèdájọ́ rẹ̀, pé bí wọ́n bá lè tún fún láàyè láti ṣe síwájú sí i, pé yóò gbé àwọn èrò ọkàn rẹ̀, àwọn èròǹgbà rẹ̀ ní dáadáa èyí tó ní fún ilẹ̀ Nàìjíríà jáde. Báwọn ènìyàn ti rí fọ́nrán yìí lórí ayélujára, bẹ́ẹ̀ ni wọ́n kàn lọ abala àríwísí tán sì bẹ̀rẹ̀ sí í sọ kò bákùn gbé ọ̀rọ̀ sí bàbá yìí bó ti dàgbà tó, bí wọn ò tiẹ̀ ro ọjọ́ orí rẹ̀, kódà wọn ò tiẹ̀ tún ro bí ó ti rí láwùjọ gan. Níṣe ni olúkálukú kàn bẹ̀rẹ̀ sí í sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé bóyá wọ́n tiẹ̀ ti gbowó fún un, òun náà ló fi ń sọ gbogbo àwọn èyí tó ń sọ yìí. Bẹ́ẹ̀ ni òun náà sì fèsì padà wípé kì í ṣe pé bóyá ẹnikẹ́ni gbowó fún òun, ṣùgbọ́n èrò ọkàn òun, òun náà ni òun ń sọ nì, torí wípé àwọn èèyàn á máa rò pé bóyá òun ò tiẹ̀ ní, òun ò lẹ́bí nínú àwọn mẹ̀kúnnù tí ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n gbogbo àwọn pátápátá òun náà ni àwọn jọ ń jẹ gbogbo nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ làwọn míín sọ wípé bó ti dàgbà tó kò fọpọlọ sọ̀rọ̀, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi ọ̀rọ̀ òun ni wọ́n ń sọ òkò ọ̀rọ̀ sí bàbá àgbàlagbà yìí láìro ti ọjọ́ orí rẹ̀ látàrí ohun tó sọ nípa bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ohun tẹ́yìn náà bá rí sí, ẹ bá wa fi sí abala àríwísí, ìyẹn comment section. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìfarabalẹ̀ yín tẹ́ fi ń gbọ́ wa ò ní di ojú tẹ́ fi ń wò wá náà kò ní fọ́. Àwa náà tá a mú ròyìn náà wá fún yín, á máa rí yín bá a ò ní ṣaláwàtí ara wa. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, kò ní ju báyìí lọ lórí ìròyìn lónìí. Tó ó dìgbà kan náà, ó dàbọ̀.